You just forget me like that.
No, no, no. Mommy's pet. You already said.
Yes, so hope you bring something for me.
Yes. Don't tell me that mommy is not around.
Oh, mommy's around.
Okay.
Mommy, Ine, Ada's here.
Ada m nwanyị, no, no, no.
Mommy, I miss you.
I miss you, my daughter.
I miss you.
I miss you, my daughter. How's everything?
Ine, how is everything?
I'm fine. I'm fine.
Victoria, how are you?
I'm fine.
Je weta mmiri ka ọ ṅụọ.
Okay, ma'am.
Ine, all is well.
Okay. You are not smile. How is your husband?
Fine.
And your mother-in-law?
Fine. I have problem with my mother-in-law.
Ọdún yìí bá wa láyé, ó bá wa láàyè, àdòkú.
Ó ní fọ́lọ́run ọkọ mi.
Mummy, òun rèé, yọkọ mi. Ẹ kú jókòó. Mummy, wọ́n ti láwọn ò jẹun oúnjẹ yín. Mò ń bọ̀, màá lọ bá yín po tíì wá.
All right.
Màá tẹ̀lé bá mummy gbé omi wá ṣe.
Okay, kò sí
Wá, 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 ìyàwó, má ì tí lọ. Èwo ló gbé wá tó dàbí ìfun ejò yìí? Ẹ ṣe fọdún náà ni. Ah! Tó bá rí ilé ọ̀rẹ́ ọmọ mi tá a ti ń bọ̀, bó ṣe wa ẹran tó wa gbogbo ẹ̀ síwájú rẹ̀, ó jẹ́ ń bẹ̀ àbó ò jẹ́ ń bẹ̀. Ó débẹ̀ gan, inú rẹ̀ dùn, ọmú ọjẹ. Èyí tó wá gbé wá bí ìfun ejò yìí, eléyìí ò ń ṣe oúnjẹ. Nínú ọdún, láì ṣe pé mo wá tọrọ oúnjẹ.
Mummy, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ wò, ẹ̀yin náà mọ bí gbogbo ẹ ṣe rí, mi máa fún yín lóru oúnjẹ báyìí tẹ́lẹ̀ náà. Ìyá ọkọ mi, ṣé ẹ wálé kí n fún yín lóru oúnjẹ báyìí rí? But àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, corona tó affect business ọkọ mi, ẹ má bínú torí Ọlọ́run.
Ìyá rẹ̀ á ti wá kí ọ fọ́dún o. Ṣé ohun tó gbé fún ìyá rẹ̀ rè?
Ẹ jẹ́ á bá wọn fìfẹ́ jẹ. Àwa náà rí pé kì í ṣe irú oúnjẹ tó máa ń gbé fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ó ní bó ṣe jẹ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé, òun ni ẹ jẹ́ á bá wọn fìfẹ́ jẹ.
O lè gbé lọ o. Èmi méje.
Màámi.
I want to ask you a question, Mommy.
Yeah, of course. You are free.
In the book of Genesis 2 verse 24, that a man will leave his father and his mother, and he will cling with his wife, and the two of them become one.
Yes, of course. Yes.
But Ine, why am I having problem with my mother-in-law? I don't know why.
Is that why all this question?
Yes, Ine.
My daughter, the Bible said in the Romans chapter 13, verse 11, wake up, wake up, spend more no time, put on the armor of Christ. Means you have to wake up. Teach her the word of God.
The word of God?
Yes, of course, my daughter. A tree does not make a forest in one day.
A tree does not make a forest in one day. Ine?
Yes. In the book of Titus, chapter 2, verse 15 says, Jesus have given us the authority to preach the gospel. So therefore, you have to teach her. She just give her life to Christ.
Thank you, Mommy.
You're welcome, my daughter.
Thank you. Mommy, I love you.
I love you too.
I love you, Mommy. I love you.
I love you too. God bless you. Ah, my daughter.
Yes, Ine.
I'm cooking in the kitchen. In fact, you surprise me, I will surprise you.
Okay, okay.
I have your favorite food.
Hmm?
Ohas.
That is my mom.
You are welcome.
Okay, ma.
I'm coming.
Okay, Ine.
Victoria.
Yes, Mommy. My sister.
Victoria.
Yes.
You are looking good.
Yes.
How are you?
I'm fine. Auntie mi.
Àbúrò mi.
I overheard everything.
Kí ló gbọ́?
Gbogbo nǹkan tẹ́yin pẹ̀lú mummy sọ ni mo gbọ́. About your home. You know, I want to give you one passage. In the book of Galatians, ìwé Galatians, orí 5, ẹsẹ̀ 22. Ṣùgbọ́n èso ẹ̀mí òun ni ìfẹ́, ayọ̀, ìpamọ́ra àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. You have all this one, you are going to be a winner.
Victoria, báwo ló ṣe mọ gbogbo eléyìí?
Yes. You know, my sister, if you have a good mother, you will surely have a good life. Màmá tí Ọlọ́run fi fún mi, màmá téèyàn fi ń gbàdúrà màmá ni. Àdúrà mi ni wípé ní k'Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ kọ́kọ́ jẹ èrè ọmọ.
Àmín.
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 Àmín. In Jesus' name.
Mommy, we love you.
I will eat the fruit of my labor. Hey, N'aha Jesus.
Mommy, we love you. Thank you. Thank you, ma.
Hold on, let me pray for you. Father, in the name of Jesus.
Amen. Thanks for watching that amazing video from Agbara Igbani Drama Ministry. Kindly subscribe to our YouTube channel and press the bell logo beside it to see the notification whenever I drop a new video. Thanks and God bless.